Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní agbe báyìí náà ló gbére pàdé olóko, orí àlùkò ní gbére pàdé ọlọ́ṣà. Ṣùgbọ́n ní títí wa níbí o, a ní pé oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ló gbére pàdé wa, torí àti agbe àti àlùkò, ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, àwa náà sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ìrètí àánú Olúwa tó bá gbé pàdé èmi àti ẹ̀yin ló máa ń jẹ́ àjẹpẹ́pẹ́pẹ́pẹ́ lọ́wọ́ gbogbo wa. Àtúwá kí wa lónìí olórí sórí ètò Ká Sálàyé tí ọjọ́ Wednesday lónìí yìí, ọjọ́ tí ó ní àpẹẹrẹ nínú ayé ẹ̀mí àti ẹ̀yin. Ẹni kí ni ìdí? Adéjọkẹ́ rán wa létí ni pé èní ni ọjọ́ àánú tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá, ìyẹn gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ àánú. Ọjọ́ àánú sì ń tẹ̀síwájú àti síwájú sí i. Ẹ bá mi pé àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, wípé Ká Sálàyé ó ti bọ́ sórí afẹ́fẹ́ báyìí. Èmi Adéjọkẹ́ mo fẹ́ lè kí yín lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Sálàyé. Ọlẹ́yẹ kì í fòkó fapá kan fò ebi àtẹ̀wẹ̀ bí ẹwà bí àyíjọ wá. Ẹ jẹ́ kí ọ̀nà kúfẹ̀ kan kán kéèyàn ara lé wọn lẹ́nu oníkan báyìí náà ti ń gbọ́ pọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń wò wá. Ọláìdé Olúwaṣeun Èwí náà ló ń kí yín wípé ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ̀ ní sí wa. Lágbára Ọlọ́run, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ẹ̀bẹ̀ mi ti máa ń sọ ní gbogbo ọ̀sẹ̀ tí ń bá wá sórí ètò wípé ẹ sọ fẹ́yàn kan kí wọ́n sọ fún èèyàn kan, kán tún sọ fún èèyàn kan wípé ètò Ká Sálàyé ti balẹ̀ gùrẹ̀ sórí amóhùnmáwòrán Kaftan TV Yorùbá. A sì máa mú wá fún yín bẹ́ẹ̀ tí máa ń jẹ̀gbádùn wa lójoojúmọ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa ṣe tòní. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni Ọlọ́ọ̀bẹ Elédùmarè náà la máa ń ké sí kó bá wa ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Àwọn ìròyìn tó hàn dé la fi máa ń kó wá labalẹ̀ ilé ìta máa kó pẹ̀kẹ́lù tá máa gbé pòyì ẹnu ẹ bó ṣe wù kó pọ̀ tó náà. Àṣà wa kan tó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn aráàlú wọ́n ń gbé pòyì ẹnu gẹ́gẹ́ bí ìṣe wa. Ká tó bọ́ sórí ètò, àti dúró láǹkan ibùdó kan tó ti ń ta ìwé ìròyìn, ibi tó bá wà fẹ́ tó bá gbé jánu sí àwọn, ẹ jẹ́ ká fi tó ẹ̀yà ara ilé náà létí bóyá bọ́n ṣe rò ó ní ìgboro ibi táwa lọ, ẹ̀yin náà ṣe rò ó. Ẹ̀ á máa ṣe lábala lábala ká máa bọ́ sí ní lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n. Ibi tá a kọ́ fẹ́ bọ́ sí lọ́wọ́ báyìí, ó ní ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Ògùn la fẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Yẹ nìkan tó ṣẹlẹ̀ ńbẹ̀? Gómìnà fi ọwọ́ sí iṣẹ́ àkànṣe fún àwọn kánsẹ́lọ̀, inú wọn sì dùn lọ́pọ̀lọpọ̀ fún ìgbésẹ̀ yìí.
Ẹ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ó ti pẹ́ náà tí a ti máa ń pè fún ìrọ̀rùn àti ìdádúró, àbí báwo ni mo ṣe lè sọ, independence àwọn local government, wípé kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n má sí ní abẹ́ ìjọba àpapọ̀ àbí ìjọba ìpínlẹ̀. Àmọ́ bó tilẹ̀ jẹ́ wípé ìyẹn kò tíì fẹ́ fojú hàn dé, àmọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, wọ́n ti fakọyọ. Wọ́n ti sọ wípé àwọn ṣetán láti ṣe ìrónilágbára tó ní kìnnú fún gbogbo àwọn ìjọba ìbílẹ̀, torí wípé àwọn ìjọba ìbílẹ̀ náà ló súnmọ́ aráàlú, àwọn ló mọ ibi tí bàtà ti ń ta ará ìlú lẹ́sẹ̀. Gbogbo iṣẹ́ àkànṣe tó yẹ kán ṣe ní gbogbo àwọn wọ́ọ̀dù wọn ni wọ́n sọ wípé wọ́n ti fọwọ́ sí báyìí. Yàtọ̀ sí ìyẹn, gómìnà Dàpọ̀ Abíọ́dún náà tún lu ara wọn lọ́gọ̀ọ́ ẹnu wípé àwọn ni gómìnà àkọ́kọ́ nípínlẹ̀ Èkìtì èyí tó máa san furniture allowance. Bó láti tún ìyẹn ní Yorùbá, àjẹmọ́nú tó máa ní furniture, ṣé ilé tó ní ṣe pẹ̀lú tí ọ́fíìsì, àwọn àga inú ilé.
Bóyá àga inú ilé ni, bóyá tọ́fíìsì.
Furniture allowance, wọ́n ṣà ní furniture allowance, bóyá tàga inú ilé tàbí tọ́fíìsì, àmọ́ so wọ́n ní àwọn ni gómìnà àkọ́kọ́ nípínlẹ̀ Ògùn tó máa kọ́kọ́ san ní àsantán fún àwọn alága ìjọba ìbílẹ̀. Ẹ̀rẹ̀ wọ́n dẹ̀ sọ gbogbo ilé nígbà tí àwọn alága ìbílẹ̀ náà tí wọ́n lọ fi ìdùnnú wọn hàn sí gómìnà ọ̀hún ní Òkè Mòsán ní Abẹ́òkúta. Gómìnà náà wá sọ wípé kí wọ́n má ṣojo, wípé gbogbo ìlérí tóun ṣe fún wọn láti bẹ̀rẹ̀ ni òun máa rí wípé òun múṣẹ. Ó nítorí àwọn náà ni wọ́n súnmọ́ àwọn ará ìlú. Àwa fẹ́ sọ wípé kí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn Ẹ kú gbádùn o, torí gómìnà ti sọ wípé gbogbo iṣẹ́ àkànṣe tó bá yẹ kí wọ́n ṣe ní àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ pátápátá lẹ máa jẹ̀gbádùn. Mo mọ̀ wípé eléyìí náà máa jẹ́kọ̀ọ́ fún àwọn gómìnà tó kù láti sọ wípé gbogbo nǹkan tí àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n nílò, kí wọ́n máa pèsè ẹ̀ fún wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ibi tí Ọláìdé ti sọ yẹn lèmi ti fẹ́ sọ táwọn aráàlú sọ, torí pé ńgbà tá à ń rí ìgbà tí ìròyìn jáde, gẹ́gẹ́ bí mo sọ, mo ní a máa lọ fetí kọ́lẹ̀ níbi tí wọ́n ti ń kàròyìn káàkiri. Ńgbà tí gómìnà lu rẹ̀ lọ́gọ̀ọ́ ẹnu, tẹ́ ẹ̀ bá gbàgbé, jẹ́ ká sáré ṣe wà lé iyè sáwọn kankan. Inú ọdún yìí náà kọ́ ni tí ìkan lára àwọn alága ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè ní ìpínlẹ̀ Ògùn tó fọn rere, tó kọ lẹ́tà sí àwọn àgbààgbà òṣèlú pé kán bá wọn ké sí gómìnà pé kò jẹ́ kí àwọn rí iṣẹ́ ṣe gẹ́gẹ́ bí alága, àwọn kan dàbí ajá inú ìwé tí ò lè bu nǹkan kan jẹ. Ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀yìn la gbọ́ pé gómìnà, ẹ̀yìn alága ìjọba yìí, wọ́n fọwọ́ fà á, wọ́n fetí fà á, wọ́n fẹsẹ̀ fà á, àgbọ̀n kankan nípa ẹ̀ mọ́. Tí wọ́n fi sọ lẹ́yìn ni pé alága ìjọba ìbílẹ̀ yìí ní ìlà bíi Ìjẹ̀bú ní agbègbè náà. Ó jẹ́ ọ̀kan lára àwọn oníròyìn tó jẹ́ pé ṣe pé àwọn oníròyìn tá a bá wà níbì kan, ọ̀rọ̀ bíi pé ká sọ àwọn ọ̀rọ̀ kan jáde, ó máa ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n gbá ń kó gbogbo ọ̀tán tí wọ́n ń jàǹfààní nǹkan tí gómìnà sọ tó ṣe yìí, tó ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, àwọn tó fẹ́ jàǹfààní ẹ̀ yìí, tẹ́ bá wò ó, gbogbo ọlọ́dà wípé látìgbà tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀, gbogbo kò sẹ́ni tó sọ nǹkan kan. Ṣùgbọ́n ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ nígboro pé kí ni a ti máa gbọ́ pé alága àwọn kánsẹ́lọ̀ ó kó àwọn ẹmẹ̀wà 236 lẹ́yìn lọ ṣe bàbá mọ̀báṣẹ̀ rẹ̀ lọ. Tẹ́ bá gbàgbé, ilé ẹjọ́ ti dájọ́ pé APC ló jáwé olúborí nínú ìjọba nínú ìdìbò èyí tí wọ́n ṣe, kó mọ báṣẹ̀ lọ. Ibẹ̀ ni gómìnà ti wá ń sọ wípé ẹ̀hẹ́n, asọ̀rọ̀sẹ̀ lòun, orí bàbá wa wú tí gómìnà fi sọ báyìí fún àwọn tó jẹ́ pé òfin ní àkọsílẹ̀ fún, gẹ́gẹ́ bí Ọláìdé ti sọ wípé òmìnira àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ń pè fún, tó jẹ́ pé kò tí ì fi bẹ́ẹ̀ bọ́ sí ìmúṣẹ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé a fẹ́ sọ pé àwọn kánsẹ́lọ̀ yìí wọn ò mọ ojúṣe wọn ni, àbí wọ́n mọ ojúṣe wọn, ṣùgbọ́n ní pé ẹ jẹ́ ká pe baálé ní baálé, ká pè ìyàwó níyàwó, ó ti yé yín nǹkan tá à ń sọ, kó lè jẹ́ ká rí ibi lọ. Ọláìdé ti sọ pé òun ò mọ̀ bóyá furniture allowance tán fún wọn, bóyá gàánú ilé ni o àbí tọ́fíìsì o, a lè sọ. Ṣé ọ̀rọ̀ furniture allowance òun náà sọ pé gbogbo ojú pópónà ìpínlẹ̀ Ògùn tí ò yanrantí, tí ò ṣe gbà kọjá, òun ni kókó. Ó dáa náà, wọ́n tún yẹ kó sì ṣe ìjíròrò àbádòfin fún alága ìjọba ìbílẹ̀ tán ti ẹ̀rọ lágbára. Àwọn náà ti lọ, wọ́n ti kóra wọn jọ, wọ́n lọ sókè Mọ̀sán, wọ́n lọ ṣe bàbá ẹ mọ̀ kú iṣẹ́ o, àpò ètò ìlú, ẹkú kó lè da ètò ẹ̀ ń bá kiri. Èyí tí wọ́n sọ, nǹkan táwọn aráàlú sọ, wọ́n ti ń kàwé ìròyìn ni o, ò ní ẹni tó bá sì fẹ́ já mi ń tàn mọ́, tó bá dọ̀la, ẹ̀yin náà ẹ fẹ́ ra fi kọ̀rọ̀ kan sọ ẹgbàá bí wọ́n ti ń ka, tó ti ń tàwé ìròyìn, kẹra dúró kẹgbọ́n nǹkan tí àwọn èèyàn ń sọ ń bẹ̀. Ẹ tí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ náà la ṣe máa tẹ̀síwájú níbẹ̀ àtijábọ̀ ti ìpínlẹ̀ Ògùn fún yín. Ti ìpínlẹ̀ Èkìtì, àwọn náà fẹ́ ṣe ìdìbò lọ sí ìjọba ìbílẹ̀ 16, 16 local government
ní ọjọ́ Àbámẹ́ta yìí. Láti ọjọ́ 28 sí 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án ni wọ́n ti ṣe àyẹ̀wò fínífíní fún gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe, tó ń fẹ́ kópa nínú ìdìbò náà, àti wípé wọ́n ti ṣe ìdìbò kò mẹsẹ̀ ó yọ wọn láti ọjọ́ 5 sí ọjọ́ 7 nínú oṣù kẹwàá ọdún yìí. Lẹ́yìn yẹn, gbogbo àwọn húrùnhúrùn tó ṣẹlẹ̀ lẹ́yìn ìdìbò kò mẹsẹ̀ ó yọ, wọ́n sọ wípé wọ́n ti kẹsẹ̀ járí lórí ẹ̀ láti ọjọ́ 8 nínú oṣù kẹwàá ọdún yìí. Ní báyìí, wọ́n ti wá ṣetán láti ṣe ìdìbò náà, ìyẹn ní ọjọ́ Àbámẹ́ta. Gẹ́gẹ́ báwa ṣe sì máa ń sọ, bá ti máa ń gba àwọn èèyàn ní àmọ̀ràn. Ẹ jọ̀ọ́, ṣe mọ̀ wípé lásìkò ìdìbò, oríṣiríṣi nǹkan ló fẹ́ ṣẹlẹ̀, bó tẹ̀ jẹ́ pé eléyìí ò ń ṣe ìdìbò gbogbogbò, ìdìbò ìjọba ìbílẹ̀ ni. Àmọ́ àwọn ẹgbẹ́ kan máa fẹ́ jẹ́ wípé tèmi ni kó jáwé olúborí, tiẹ̀ ni kó jáwé olúborí. Kò sí ni kí ìjà òun asọ̀ kó máa ṣẹlẹ̀. Mi wá mọ̀ bóyá bí wọ́n ṣe máa ń ṣe nínú ìdìbò gbogbogbò tí wọ́n máa sọ wípé kí gbogbo àwọn ẹgbẹ́ Kí wọ́n wá tọwọ́ bọ̀ wí àlàáfíà wípé kí wọ́n wá sign peace accord pé a ò ní jà, a ò ní ta. Mi ì mọ̀ bóyá rẹ̀ máa ń ṣẹlẹ̀ nínú ìdìbò ìjọba ìbílẹ̀, àmọ́ àwa ń bẹ̀bẹ̀ lórí ètò Ká Ṣàlàyé lórí amóhùnmáwòrán Kaftan TV Yorùbá wípé kí wọ́n jọ, kí wọ́n ṣe pẹ̀lẹ́. Ẹni tí àwọn èèyàn bá dìbò fún, òun ni kí wọ́n jẹ́ kó gorí àga, torí wípé nǹkan kan máa ń wà lórí ètò ìjọba ìbílẹ̀ ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé bó tilẹ̀ jẹ́ wípé òmìnira wọn ò tí ì fojú hàn, ìyẹn local government autonomy, so ó dàbí pé wọ́n ṣì wà lábẹ́ ìjọba ìpínlẹ̀. Ó máa ń fẹ́ dàbí pé gómìnà àbí ìjọba tó bá wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ lásìkò tí wọ́n bá fẹ́ ṣe ìdìbò ìjọba ìbílẹ̀, àwọn gangan ni àwọn ọmọ ẹgbẹ́ wọn máa ń sábà jáwé olúborí. Bí yẹn ṣe máa ń ṣẹlẹ̀ kò yé wa, bóyá torí wípé àwọn èèyàn fi ìbò wọn gbé ìjọba ẹgbẹ́ òṣèlú tó wà ńbẹ̀, wọ́n fi gbé e lárugẹ. Òun náà tún máa ń ṣe fún àwọn ìjọba ìbílẹ̀. So àwọn ìjọba, àwọn ẹgbẹ́ òṣèlú míì tí àwọn ará ìlú bá finú fídọ̀ dìbò fún ní àwọn wọ́ọ̀dù kan, ẹ má sọ wípé bóyá torí wípé ẹgbẹ́ òṣèlú ti yín gangan ló ń bẹ lórí ipò lọ́wọ́lọ́wọ́ kẹ wá ní kò rí bẹ́ẹ̀. Ẹ̀bẹ̀ táwa ń bẹ̀ lórí ètò Ká Ṣàlàyé nìyẹn.
Tó tiẹ̀ ṣẹlẹ̀ fún ní àfikún nǹkan tí ó sọ yẹn, Gómìnà Abíọ́dún, nígbà tó ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ àdìbò ìjọba ìbílẹ̀, àdìbò ìjọba ìbílẹ̀, ló ti sọ fún wọn gbogbo wọn, ó sọ ní gbangba wálé àní, kẹ́nikẹ́ni wọ́n sá kóbẹ́kóbẹ́ wá bá wọn, kóníkálukú bọ́ sí gbàgede kó lọ ta kàngbọ̀n, òun ò ní ayò Nínú wọn.
nínú wọn.
Bóyá kánsẹ́lọ̀ ló fẹ́ lọ fún ni o, àbálága ìjọba ìbílẹ̀, ó lóun ò ní ayò nínú ẹnikẹ́ni, kó wọ́n bọ́ síta kó lọ ta kàngbọ̀n. Ó gbangba ló ti sọ. Lẹ́yìn tó sọ ẹ̀ ní tó tún ṣàfikún kankan pé òun ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ń sìn wọn lé àwọn kiri fún ìyànsípò, bóyá bíi kọmíṣánná ni o, àbí agency kinní kan, àbí DG, àbí director, àbí GM, yí pé wọ́n lé òun káàkiri, tòró dà pé wọ́n ti rí pé bí ìjọba òun ṣe ń ṣe, kò sí àyè fún À ń lọ́bì lọ́kòkó àbí à ń ṣe rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ kan tí ò bójúmu.
Àbí nǹkan. À ń lọ́bì lọ́kòkó.
Ó dà pé tó rò pé kò sí owó ní stéètì mọ́, gbogbo yín wá ń rọ́ lọ sí ìjọba Ìbílẹ̀.
ìbílẹ̀.
Ipe ẹnikẹ́ni tí ó bá fẹ́, tó bá ń pọ̀ òun ò dáńtọ́, kò dára ẹ̀ lójú, tẹ́pọ́tọ̀ ní nǹkan tó ń bá lọ fún yín láti tí ò kójú òṣùwọ̀n, ipe kó lọ tún èrònú ẹ̀ pa, kó pa ẹ̀dọ̀ fún àti òrónú ẹ̀ pọ̀, kó fi pé ní ẹnikẹ́ni tí ò bá ti ṣe dáadáa, pé ẹgbẹ́ láǹfààní láti yọ kúrò, àbí kán impeach, bóyá impeachment náà fẹ́ ṣe ni a lè sọ.
Tí ò kójú òṣùwọ̀n. Láti yọ.
Ṣùgbọ́n tó ṣe ó sọ fún wọn gbà náà pé kán bọ̀wọ̀ fún ìlànà tí ẹgbẹ́ tó fi sílẹ̀.
Tó fi sílẹ̀.
Kẹ́nikẹ́ni àdẹ̀gbọ́ lẹ́yìn ìgbà náà pé bóyá ṣùgbọ́n nǹkan tẹ́mi gẹ́gẹ́ bí nǹkan tí o ti sọ ṣáájú, àwọn ẹgbẹ́ òṣèlú míì tó wà ń bẹ̀, èmi ò fi bẹ́ẹ̀ gbọ́ ìpolongo wọn. Kó má jẹ́ pé bóyá kí ló fẹ́ pè yẹn ná, one party Election ni, àfi bẹ́ẹ̀ gbọ́.
election. Èkìtì wa ń ṣe one party state, Nàìjíríà kò ń ṣe one party country, so.
Àwa ń fi àkókò ìràwọ̀ ẹ̀bẹ̀ gẹ́gẹ́ bá sọ síwájú, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba ní àkókò ìbò yìí. A sì kí gbogbo ẹ̀yin olùdíje àti ẹgbẹ́ kìíní àti ẹgbẹ́ kejì àti kẹta àti kẹta títí dé ẹgbẹ́ 18 wípé ẹ kú ìfitọ́mọ èèyàn ṣe, ẹ sì kú ìgbáradì fún ti ìbò. Àwa pé gbogbo àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Èkìtì pátápátá pé ẹ bọ́ tàkẹ́ ìdìbò, ẹ sì kú ìfẹ́ fún ti ìjọba àwarawa ètò wà lóde yìí. Ẹ jẹ́ kí a wá mẹ́nu lé èwo náà.
Tí bàbá wa Primate Ayọ̀délé.
Primate Ayọ̀délé, ṣé yẹn ló tẹ̀lé? Ó dáa náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésẹ̀ tó jáde yìí. Wọ́n ní pé Primate Ayọ̀délé ó mọ̀ sí ọjà olówó pọ́ọ́kú, ọjà oúnjẹ olówó pọ́ọ́kú, ọjà oúnjẹ olówó pọ́ọ́kú ní àkókò tá a wà yìí.
Ẹ fún àwọn ọmọ ọjọ́ wọn ni o. Torí èmi ti sọ ńgbà tèmi
O tiẹ̀ sọ délẹ̀ délẹ̀ dán kó tó bẹ̀rẹ̀ sí sọ pé àwọn ọmọ ìjọ wọn.
Mo gbọ́. Nígbà tí èmi kọ́kọ́ rí ìròyìn, nígbà tí ìròyìn wọn kọ́ jáde, mo ní ká lèmi náà mọ̀ ni, èmi fúnra ká ní mo mọ̀gbà tó ń ṣe ni.
Pàápàá jùlọ pẹ̀lú owó tó ń ta àwọn àwọn oúnjẹ yẹn.
pẹ̀lú owó tó ń ta Èmi àtọkọ mi ò bá débẹ̀, káwa náà lọ ra o.
Iṣu, gàrí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wà, ìrẹsì.
Oríṣiríṣi oúnjẹ ni wọ́n tà níbẹ̀, àmọ́ ńgbà tá a kà á lọ kà á bọ̀, a rí wípé fáwọn ọmọ ìjọ wọn ni. Àmọ́ ó wá jẹ́ fáwọn ọmọ ìjọ wọn o, kò jẹ́ fáwọn ọmọ ìjọ wọn o. Bàbá yìí ti ṣe èyí tí àwọn náà lè ṣe. Wọ́n sọ wípé àwọn ṣe lè gẹ́gẹ́ bíi palliative, ìyẹn láti dín bí ìrànlọ́wọ́ láti dín ìnira èyí tí yíyọ owó ìrànwọ́ orí epo èyí tó ti mú bá àwọn ará ìlú, tí gbogbo èèyàn náà dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. So bàbá yìí ní ọjọ́ Sunday tó kọjá ni wọ́n ta oúnjẹ lọ́pọ̀lọpọ̀. Báàgì ráìsì wọ́n ta ní 3,000, 3,000 péré.
Àwa mọ̀rú báàgì bóyá 50 kg ni o, bóyá 25.
Bóyá 50 kg ni. Wọ́n ta ní 3 kg. Báàgì gàrí tó jẹ́ pé 16,000 ni wọ́n ń tà, 1,000, 1,000 péré ni wọ́n tà. Báàgì ẹ̀wà wọ́n tà ní 3,000 péré. Sẹ̀mó ₦8,000, 8,400 là ń ra 10 kg sẹ̀mó. Bàbá yìí tà ní 5,000, wọ́n tà ní ₦2,000. Bẹ́ẹ̀ bóyá 5 kg sẹ̀mó wá ní o, bóyá 10 kg ní, wọ́n ṣà ní sẹ̀mó. Wọ́n ta poundo ní ₦5,000, bẹ́ẹ̀ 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 lọ. Then turkey, páálí turkey, gbogbo ara mọ̀ pé ₦52,000 ló ń ta páálí turkey. Mi ìmọye tó ń ta lágbègbè ibi tẹ́yìn tí ń wò wá báyìí, àmọ́ wọ́n ta páálí turkey ní ₦17,000. Ẹlòmíì kó míìkì, ẹlòmíì kó tíì, ráìsì, rẹsì, oríṣiríṣi ni wọ́n sọ wípé wọ́n dín owó ẹ̀ wálẹ̀ pátápátá. Bàbá yìí wá ní pé ìdí tóun fi ṣe léyìí òun ni wípé láti kọ́ ìjọba ní ẹ̀kọ́ bí wọ́n ṣe ń mú ìnira kúrò lórí owó ìrànwọ́ epo tí wọ́n yọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ owó tí ìjọba sọ wípé wọ́n taari síta láti sọ wípé wọ́n fi ṣe palliative, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n ti kó jẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbẹ̀ tíjọba fi sí nkíà ẹ̀, ó ní wọ́n ti kó jẹ. Ó ní corruption ni. Ó ní so ó yẹ kí ìjọba mọ ohun tí wọ́n yẹ kí wọ́n ṣe. Ebi ń pa àwọn ará ìlú, òṣì, ìṣẹ́, àìní ó kún gbòòrò. Ó ní so wọ́n wá ní wọ́n release palliative fund, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà kò dé ọ̀dọ̀ àwọn tí wọ́n nílò rẹ̀. Ó ní ìdílé lè tí àwọn fi ṣe lè wípé kí ìjọba lè kọ́ ẹ̀kọ́. Ó nítorí wọ́n ti miss step wọn.
Ẹsẹ̀ wọn ti gba bòmí.
Ẹsẹ̀ wọn ti gba bòmí.
Wọ́n ti ya bàrà.
Ìyẹn tó yẹ kí wọ́n ṣe wọn ò ṣe, wípé bára ṣe ń ní ará ìlú, ibi tí bàtà ti ń ta àwọn aráàlú lẹ́sẹ̀, ìjọba ò bu òróró síbẹ̀ gangan gan. Òun ṣáà ni ọ̀rọ̀ tí bàbá sọ so.
Bàbá tá à ń sọ ẹ̀, wọ́n jẹ́ adarí ìjọ Ere Evangelical Spiritual Church.
Church, Primate Ayọ̀délé, Elijah.
Elijah Ayọ̀délé. Àwọn ni wọ́n sọ̀rọ̀ tó sì ń gbé ìgbésẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bàbá ìbá wà nínú ìròyìn lóòrèkóòrè. Ó dà pé ìgbà àkọ́kọ́ tí àwa máa sọ̀rọ̀ nípa wọn lórí ètò Ká Sálàyé òun ni eléyìí. Gẹ́gẹ́ bí nǹkan tí ìkejì mi ti sọ ṣáájú, àwọn àbá gbà ládùúrà ká jẹ́ pé gbogbo èèyàn ló láǹfààní láti ra kínní tí òṣìṣẹ́ ọmọ ìjọ
Mo mọ̀ pé tí bàbá yẹn náà bá ní ẹni tó máa ràn wọ́n lọ́wọ́,
bóyá bàbá yìí tún rò ó pé bóyá àwọn tó kún san ọrẹ àti ìdámẹ́wàá sínú ìjọ òun ló yẹ kí àwọn ṣe fún. Tí kò wá yé wa, tí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ fún wa, òun ni pé ṣé ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n mọ̀ ta kínní ni, àbí bọ́yẹ ta lọ́dún yìí ó tún dọdún tó ń bọ̀, àbí lóṣooṣù ni wọ́n máa ta, àbójoojúmọ́? Torí ọjà àgbẹ̀ oúnjẹ ni òbí ọjà àgbẹ̀ ni àwọn yẹn ni ìròyìn òfin ìdí ẹ̀ múlẹ̀ fún wa. Ẹ bàbá ìpa òkú ní kún yín, a sì ń gbà ládùúrà pé gbogbo àwọn ẹ̀ka ìjọ yòókù náà, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Kó mọ̀ sí pé mo wá, mo wá, mo wá ń gbogbo ìgbà. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ láti lè gbé ìgbésẹ̀ tí ó fẹ́ jọ mélé àní kó jò ń gangan, ṣùgbọ́n tó fẹ́ jọ mélé, torí àwọn míì náà ní ìtàn ṣe nínú ìjọ wọn tí ó hàn síta. Ṣùgbọ́n bàbá yìí jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n fẹ́ràn àwọn oníròyìn púpọ̀. Tán bá ṣe ìròyìn gbọ́dọ̀ gbé pàtó ṣe tó pó pàtó ṣe ti aláìní, ọmọ aláìní ìyá, aláìní bàbá. Mo tọ́ kàn bá tiẹ̀ pè mí torí mi gan mo ṣe wá mi níyà, mi ní bàbá.
Èmi náà ní bàbá, wọn bá pè mí.
Ìwọ ẹnu ọ̀rọ̀ yìí níyà, ìwọ ò nílò ẹ̀. Irú àtà jẹ́ aláìníyà, aláìní bàbá, bá yẹ kí wọ́n tiẹ̀ náwó sí wa. Ẹni tó bá súnmọ́ bàbá tó bá ń wo ètò yìí, àwa náà fẹ́ ní àǹfààní sí àwọn nǹkan tí wọ́n ṣe fún aráàlú. Bóyá tẹ bá kó fún wa lórí ètò, à á pè àwọn èèyàn. Tẹ bá fẹ́ ká ya fọ́tò wọn bọ́n ṣe ń gbà.
Bẹ́ẹ̀ ni, a lè ṣàfihàn ẹ̀, kódà a lè wá ṣe àkálẹ̀ fídíò yẹn.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ń sọ̀rọ̀ pé kìnìún kan bá kò sí yẹn nú. Ẹ ṣé púpọ̀ fún ìgbésẹ̀ tẹ́ gbé, bàbá wa Primate Elijah Ayọ̀délé. Ẹ jẹ́ ká lè lágbára ká wò nǹkan tán ní fún wa ẹgbẹ́ tá a bá padà dé. Ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú o, ẹ mọ́ gbé kúrò ń bẹ̀ o, à ń padà bọ̀.
Aráalé adámilóye pé ẹ̀jẹ̀gbádùn ìtàkọ́ mú wa lábala tàkọ́kọ́ ní ti báyìí o. Ìjọba àpapọ̀ òun náà la fẹ́ padà sí ọ̀dọ̀ wọn báyìí. Kí ló ṣẹlẹ̀ ní tìjọba àpapọ̀? Òun náà ni Godwin Emefiele, wọ́n ní yóò wà ní ọgbà àtúnṣe fún ìgbà díẹ̀ sí o.
Bẹ́ẹ̀ni, látàrí wípé 300 mílíọ̀nù náírà tí wọ́n ní wọ́n máa fi yọ̀ǹda bàbá pé ẹ ṣì mọ́ ọ lọ lékè, ẹ lọ sinmi kó tó di pé a tún pè yín padà, yẹn bail náà, wọ́n ní bàbá yìí ò rí i san. Àmọ́ ohun tó yè mí lẹ́nu ni wípé ṣé odidi Godwin Emefiele ni ò ní rí 300 million san? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Mo mọ̀ púpọ̀.
Ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ọ̀rọ̀ yẹn pọ̀, owó yẹn pọ̀ o. 300 million. Wọ́n tún ní pé surety likes.
Mo mọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn náà máa san Iye kan náà.
iye kan náà. Pẹ̀lú ìwé ilẹ̀.
Pẹ̀lú ìwé ilẹ̀.
Ní ibi tó ní kì ní Àbújá.
Bẹ́ẹ̀ ni. Bóyá àwọn ó lè jẹ́ pé ohun tí bàbá òun fojú àwọn ọmọ Nàìjíríà.
Ọ̀rọ̀ ti di máa jó lọ. Ọ̀rọ̀ tí máa jó lọ, mò ń wẹ̀yìn ẹni.
Bẹ́ẹ̀, bóyá nǹkan tí bàbá òun fojú àwọn ọmọ Nàìjíríà rí lásìkò kò sí náírà lóde, bóyá nǹkan tí wọ́n fẹ́ fojú bàbá òun náà rí nìyẹn. Àmọ́ ká pa ti ọ̀rọ̀ ẹ̀rín tì ṣáà tábà bá pé ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún yìí ni àjọ DSS kọ́kọ́ fi ọwọ́ òfin mú bàbá yẹn. Látìgbà náà wọ́n wà ní ilé ẹjọ́, wọ́n kọ́ wà ní ilé ẹjọ́ ní ibi tí wọ́n kọ́ fi wọ́n pamọ́ síná fún bíi 151 days. November 2 wọ́n gbé wọn wá sí ilé ẹjọ́ wípé ẹ wá fojú hàn. Lẹ́yìn November 2, ó ní àwọn ìlànà kan tí àwọn àkálẹ̀ kan tí adájọ́ yẹn sọ wípé wọ́n gbọ́dọ̀ ṣe kó tó di wípé wọ́n máa fi wọ́n sílẹ̀. Ok, lọ́ọ̀yà wọn, wọ́n meet gbogbo àwọn requirement yẹn. Later wọ́n fi bàbá lẹ̀, ó lọ. Àmọ́ dábàá gbàgbé pé lẹ́yìn yẹn, after 151 days wọ́n ti wà ní àtìmọ́lé, wọ́n tún reschedule court proceedings wọn fún on the 15th of November.
Ìjọ tó máa tún fojú hàn ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ ní paríparí gbogbo ọ̀rọ̀, a dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn ni wọ́n kà sí bàbá yìí lọ́rùn. Lára ẹ̀sùn náà ni wípé wọ́n award contract láti ra mọ́tò ìyẹn fún ọmọọṣẹ́ tó wà lábẹ́ wọn. Wọ́n ní kó ra Toyota, awarding of contract, procurement of 37 Toyota Hilux vehicles tó jẹ́ pé ₦854 million ni wọ́n value ẹ̀ sí. Yàtọ̀ sí yẹn, wọ́n ní pé bàbá yẹn tó ra 43 vehicles between 2018 sí ọdún 2020, èyí tí owó ẹ̀ tó lọ sí bí ₦1.2 billion, àti àwọn ẹ̀sùn míì. So gbogbo àwọn ẹ̀sùn yìí ni wọ́n fi kan bàbá yìí. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí wọ́n kọ́kọ́ mú wọn sí àtìmọ́lé, tí wọ́n sọ wípé wọ́n lo 151 days yẹn, wọn ò tí ì ka àwọn ẹ̀sùn náà sí wọn lọ́rùn gbà yẹn. Àmọ́ lẹ́yìn ìgbà yẹn, ìjọba àpapọ̀ ti kó gbogbo ẹ̀sùn wọn jáde. Lára àwọn ẹ̀ náà dé láti mẹ́nubà yìí. So nísìnyí, wọ́n ní wípé kí wọ́n tó lè wá ní kí bàbá òun kó tún sì máa lọlé, ó máa san ₦300 million. Wọ́n á kòwé lẹ́lẹ̀ àwọn onídùúró méjì táwọn náà máa san iye kan náà. So àìlè meet up gbogbo eléyìí, wọ́n sọ wípé bàbá yẹn ṣì máa gbatẹ́gùn ní ibi tí wọ́n fi wọ́n sí. Ẹ ó ti wá jẹ́ kí lọ́ọ̀yà wọn àti àwọn alátìlẹyìn wọn kí wọ́n máa sọ wípé ètò òfin Nàìjíríà ó máa ń fẹ́ fárí apá kan dápá kan sí. Wọ́n ní àwọn òfin tí wọ́n kàlẹ̀ fún bàbá yìí kan tó lè di wípé wọ́n máa filẹ̀, ó lè ju agbára ẹ̀ lọ, wípé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Àmọ́ paríparí ẹ̀ náà ni wípé bàbá náà ṣì máa wà níbi tí wọ́n fi wọ́n pamọ́ sí títí tí wọ́n fi máa rí àwọn nǹkan tí wọ́n ní kán kó sílẹ̀. Ẹ Olúkáyọ̀, Justice Olúkáyọ̀dé Adéníyì náà dẹ̀ ló kọ́kọ́ sọ wípé kí wọ́n máa lọlé ní November 2.
Àwọn náà ní kọ́ ọmọ lẹ́nu náà tún ní pé kán lọ fi wọ́n sí ibi tó máa kán lọ fi wọ́n pamọ́ ná títí dìgbà tí wọ́n máa fi lè kó owó tí wọ́n ní kí wọ́n kó sílẹ̀ láti yọ̀ǹda wọn, kán ló máa fi ojú hàn nílé ẹjọ́ láti ilé, kó má jẹ́ láti ibi ọgbà àtúnṣe ọ̀nà tí máa ṣe. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ kíni wọ́n ní pé gbà fún wọ́n ní bù fún mi kí n bù fún ẹ ní àkèrè ń ké àbí.
Bẹ́ẹ̀ ni, lódò.
Lódò. Ṣùgbọ́n ó dàbí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bọ́tẹ̀ fẹ́ bù fún bàbá, ó dàbọ̀ nǹkan tó ń sọ ẹ̀ pé máa sọ àwọn máa ń fetí kọ́ ọ̀rọ̀ gidi ni. Wọ́n ní pé ó dàbí pé wọ́n fẹ́ fi ọgbọ́n gba gbogbo owó lọ́wọ́ bàbá yìí, Kán sọ ẹni tí kò ní owó dání mọ́, pé ó ní irú ìgbésẹ̀ báyìí èyí tí wọ́n ń gbé.
Pátá.
Torí ńgbà tó kọ́ sọ pé bàbá yìí ò lè kówó ilẹ̀, pé kó tó padà sí kinní, mò ń wò pé ah, odidi Ẹni tó ti fìgbà kan jẹ́
Bí nǹkan tèmi náà sọ nísìnyí nìyẹn.
Gómìnà.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn tó fún ní contract irọ́ tó ra mọ́tò, owó tó fún one point kìíní kan billion ẹ kìíní kan gbọ́dọ̀ yàtọ̀ ebi tí ó hàn sí owó stamp duty ẹgbẹ́ àmọ́ gbọ́ tí wọ́n ń fà yẹn lọ́wọ́, oríṣiríṣi owó bẹ́ẹ̀ àwọn wà lè kó sílẹ̀.
Àwọn yẹn gan lè dìde kán ṣèrànlọ́wọ́ fún wọn náà,
Ṣùgbọ́n dàbí pé nǹkan táwọn aráàlú ń sọ ló fẹ́ dàbí pé ilé ẹjọ́ àbí ìjọba ló ń gbégbèsè lórí ẹ̀. Ẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, tí ètò ìdájọ́ àbí ọ̀rọ̀ ìdájọ́ tá a bá dé láti ilé ẹjọ́ tí ò bá ti bá wa lára mu, a sọ pé onímàgòmágó, Oníjìbìtì ní adájọ́ àbí ilé ẹjọ́ Nàìjíríà, òfin Nàìjíríà ò fẹsẹ̀ walẹ̀.
Ní adájọ́.
Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan tí ó ń lọ pẹ̀lú bá a ṣe fẹ́, tó tá à ń kọrin bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí, kò ní sáré wo lórí ẹ̀. Ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, onígbàgbọ́ sí wọn gbatẹ́gùn ní ọgbà tó ṣe ní Kùjé, wọ́n sì pọ̀ ń bẹ̀ dáadáa. Báyọ̀ bá lọ wọ bẹ̀ gan, ẹ rí i pé ibẹ̀ máa dàbí ilé ìtura àgbàlódé ni. Tẹ́ bá máa lọ ibi táwọn ará bíi máa wà níbẹ̀, àwọn tó wà ní àwọn òṣìṣẹ́ ibẹ̀ gan ò ní fẹ́ kán lọ, torí tí ò bá síná, wọ́n mọ̀ pé àwọn eléyìí Wọ́n gbọ́dọ̀ wà nù òkùnkùn.
Wọ́n máa tanná fún wọn.
Jẹnẹrétọ̀, àwọn ẹ̀rọ amúnáwá, ó ń ṣiṣẹ́ déédéé. Wọ́n mọ̀ pé wọ́n lè sọ̀rọ̀ oúnjẹ kóúnjẹ níbẹ̀.
Ẹ kò wá sí irú gbádùn. Ẹ kò wá sí irú oúnjẹ àbí irú ìgbádùn tó fẹ́ gbádùn tó máa dàbí kán wà nílé ara wọn.
Wọ́n lè rìn káàkiri, wọ́n lọ́sẹ̀.
Ó lè jẹ́ bóyá torí tiwọn.
Irú àwọn yẹn, Ọlọ́run bá ń gbọ́, wọn lè ní kán gbálẹ̀ gbà. Tó bá yẹ ṣe gan, lè ní pé tẹ bá fẹ́ lọ wẹ̀, kápá sókè káwọ́ ẹ̀ fún
Káwẹ̀ fún yín. Ó lè jẹ́ torí tiwọn náà ni wọ́n fi ṣe ìtúsílẹ̀ fún àwọn ẹlẹ́wọ̀n, àwọn tó wà nínú ọgbà náà, wípé kí àlàáfíà Bẹ́ẹ̀ ni.
pé kí kálàáfíà kó lè jọba díẹ̀. Bóyá wà lára àwọn tán kówó lẹ̀, bóyá wà lára àwọn kí ṣe torí
Wọ́n lérò tán kówó. Torí tiwọn ni wọ́n, torí ẹ̀ náà fi wá ró 300 million
Kì í ṣe ń pẹ̀ kí wọ́n ṣòwò rẹpẹtẹ. 300 million kì í má ṣòwò kékeré. Mélòó ni wá Nàìjíríà?
200.
Àti ìwọ 300 Kẹ́tẹ̀ máa fẹ́yàn kọ̀ọ̀kan ní 1 million minus àwọn tán owó yẹn wà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Owó yìí máa kárí wa ní 1 million. Ọ̀pọ̀lọpọ̀ gan la máa sọ pé àní pariwo pé ìjọba ò tiẹ̀ tọ́jú wa mú pẹ̀lú nǹkan tó wà
Ẹ báwọn ò bá rí san, àwọn tán tún ṣèrànlọ́wọ́ fún àwọn yẹn náà tún lè ràn wọ́n lọ́wọ́.
Àwọn náà máa káwọ́ sẹ́yìn kan máa di pé wọ́n máa ní ìwọ náà lẹ́rù lẹ́bọ lẹ́rù. Ẹ tẹ́ tẹ́mi tí ẹ wò ni pé ṣebí wọ́n ní ẹni tó rán níṣẹ́ là bẹ̀rù.
Nàìjíríà. Àìbẹ̀rù ẹni tí ta máa jẹ fún.
Ààrẹ tó wà lórí àlééfà ńgbà náà lọ́hùn, bó ṣe ń fa Emefiele, èmi rò pé ẹ̀kan máa fa ààrẹ yẹn náà nítorí òun ló pàṣẹ òun ló pàṣẹ nígbà wàá mọ nǹkan tó dé, bóyá pè mí ní òun o, ẹ má fà mí, mi nìkan kọ́ lẹ́yẹ kẹ́ ẹ fà, máa dárúkọ gbogbo wọn tá a jọ wà nídìí ọ̀rọ̀ yìí ni.
Pé bàbá ṣe ń fa gbùrú, yẹ kí gbùrú náà máa fa gbòòrò.
Ẹ tẹ́ bá sì ní pé bí mo ṣe sọ ó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká mọ gbé ipò yẹn nu títí dìgbà tí a bá máa padà sórí ọ̀rọ̀ náà ní ọjọ́ mìíràn. Ẹ máa ilé ìmọ̀ máa tẹ̀sẹ̀ síwájú lọ sí ọ̀rọ̀ bàálù. A ní ìjọba FG, ìjọba àpapọ̀, wọ́n ṣe ìwádìí bàálù tó balẹ̀ sí Àsàbà dípò tí ó yẹ kó lọ sí ìlú Àbújá. Ó gbéra nípínlẹ̀ Èkó, Àbújá ni ó yẹ kó lọ. Àwọn èrò inú pléènì, Àsàbà náà ti bára wọn.
Ìdí tó fi rí bẹ́ẹ̀, Festus Keyamo tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ bàálù ojú pópó àbí ọ̀rọ̀ ohun tó bá ń ṣẹlẹ̀ ní Ojú òfurufú, ó ti sọ wípé àwọn máa bẹ̀rẹ̀ ìwádìí gba ọwọ́ iléeṣẹ́ Nigeria Safety Investigation Bureau wípé kí ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé bàálù tó yẹ kó máa lọ sí Àbújá tó fi darí sí Àsàbà.
lójú òfurufú.
Ó wá ní wípé ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé bàálù yẹn gangan, lẹ́yìn ìwádìí wọn, nígbà tí àwọn yẹn bá ṣe táwọn yẹn bá ti ṣe ìwádìí wọn tán, ó ní láàrin ọjọ́ 10 wọ́n gbọ́dọ̀ mú ìjábọ̀ wọn wá.
Lẹ́yìn ìwádìí wọn. Nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀.
Ó ní nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, ó ní ìwádìí jẹ́ kí wọ́n fi hàn wípé wọ́n yá bàálù ọ̀hún ni Nigeria United mo ń bọ̀ o, Nigeria United Airlines lórúkọ ẹ̀. So wọ́n ní wọ́n yá bàálù yẹn ni. Bàálù tí wọ́n wá yá yẹn, àwọn òyìnbó ni awakọ̀ bàálù, òyìnbó ni gbogbo àwọn tó wà níbẹ̀ tó jẹ́ òṣìṣẹ́.
Àjèjì ń gbogbo pátápátá.
Bẹ́ẹ̀ ni, àjèjì ní gbogbo wọn. So wọ́n dẹ̀ ní wípé ẹni yẹn ò mọ ibi tó ń lọ, kò mọ route yẹn. So reason tí ẹ fi máa kó àwọn èèyàn lé ọwọ́ awakọ̀ bàálù tó jájòjì tí ò mọ pàtó ọ̀nà ibi tó ń gbà lọ, so reason ni wípé bàálù yẹn, àwọn crew yẹn bá bàálù yẹn wà ní. So ó wá sọ wípé ó yẹ kí àwọn ọmọ Nàìjíríà tó mọ̀nà kí ó wà nínú bàálù yẹn láti máa sọ wípé wọ́n ń ṣe atọ́nà fún awakọ̀ bàálù bí yẹn bá tiẹ̀ jẹ́ àjòjì. Àmọ́ mọ̀ tó jẹ́ wípé kò sí ọmọ Nàìjíríà kankan tó lè jẹ́ bóyá bí igbákejì awakọ̀ bàálù tóun lè máa direct ẹ̀ tí ò sí níbẹ̀, òun ló wá jẹ́ kí awakọ̀ bàálù, àwọn tó yẹ kó lọ sí Àbújá, ó kó wọn lọ sí Àsàbà, ẹ mọ̀ bínú, ó kó wọn lọ sásàbà. So wọ́n ti wá sọ wípé wọ́n máa bẹ̀rẹ̀ ìwádìí tó gbópọn. Ó wá ní wípé òfin máa wá wà ńlẹ̀ ní wípé tó bá tẹ̀ jẹ́ wípé wọ́n yá bàálù, bí iléeṣẹ́ kan bá yá bàálù láti lò fi kó àwọn èrò lọ síbi tí wọ́n bá ń lọ, bí a bá jẹ́ wípé àjèjì ni awakọ̀ torí wípé ó bá bàálù yẹn wá àti àwọn òṣìṣẹ́ míì, àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ pẹ̀lú wọn láti direct wọn lọ sí ibi tí wọ́n bá ń lọ, kí irú tó ṣẹlẹ̀ sí àwọn tó yẹ kó máa lọ sí Àbújá yẹn kó má bàa ṣẹlẹ̀ sí wọn mọ́. But
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn ná, tí a bá ní ká wò ó ní ẹ̀dà míì lọ́nà mìíràn.
Àwọn yẹn ní pé torí wípé poor weather condition.
Báwo ló ṣe máa jẹ́ pé Nǹkan tó sọ, ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, ó fẹ́ dàbí pé pilot tó gbé plane bọ̀ pẹ̀lú gbogbo àwọn foreigners, àwọn àjèjì, pilot ní àjèjì ni.
Nǹkan tó sọ nìyẹn.
Ṣebí compass ló ń lò wọ Nàìjíríà tó fi dé ìpínlẹ̀ Èkó? Ṣé compass yẹn, ṣé ìlú wa ti wá di kí náà ń pè náà o, àwọn ìlú tó tutù jù, ṣé Eskimo náà ń pè ní, tí wọ́n yẹ pé tẹ bá débẹ̀ compass gan ò ní ṣiṣẹ́? Ṣé ibẹ̀ ni? Àbí àwọn pilot yìí wọn ò mọṣẹ́, wọn ṣe akọ́ṣẹ́mọṣẹ́, bóyá kàn rìnrìn àjò wípé ẹ jẹ́ káwa náà ṣeré bí ìgbà tá a wà kékeré, tá a máa ní à ń lọ farm, a kàn kóra wa sínú mọ́tò, àpò tíì, àgbé búrẹ́dì, àbá kóra sínú mọ́tò. Ẹ sọ pé boloko wá wà o, ní Gàndò ń bì ni o, Ìyànà Pàjá sí Gàndò. Inú wa ń dùn pa ń lọ sóko, oko kẹ́ni, oko àgbàdo tá a gbìn náà ni, àwọn náà la máa ra àgbàdo. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn tó bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ ìrìn àjò wọn sí nìyẹn. Ẹ pera yín pilot, àwọn tó tiẹ̀ kó sínú ẹ̀gàn wọn tiẹ̀ lẹ́mìí ara wọn lò, àwọn akó wọn ẹni wọ́n túmọ̀ sí pé àwọn tó pera wọn ní awakọ̀ bàálù yìí, ẹ já sòótọ́ ọ̀rọ̀ kan, wádìí wọn dáadáa, wọn mọ̀nà, wọn ò mọṣẹ́.
Iléeṣẹ́ tó yá wọn lò náà ló máa forí fa gbogbo ẹ̀.
Àwọn náà mọ̀ ọ́nà ká kan wádìí wọn dáadáa, wọn ò mọṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
tó wọ́n pè ní wet lease coming into Nigeria.
Iléeṣẹ́ ló máa forí fa. Wet lease, Bẹ́ẹ̀ ni.
Ẹ pọ̀ yẹn tó bá yá kàn yá kínní, gbogbo owó ẹ̀yà pátápátá tó bá ti pèrè wet lease, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, tó bá ti ń dé, bóyá ìpínlẹ̀ Èkó ló máa kọ́kọ́ dé àbí Àbújá ló ń lọ ló máa kọ́ débẹ̀. International airport làbújá náà nà ó ṣe wá jẹ́ pé kò ló kọ́kọ́ láàrin ló kọ́kọ́ balẹ̀ sí kó tó wá dà ń gba Àsàbà.
Àwọn sọ wípé kùrukùru ojú ọjọ́ ló fà á tí wọ́n fi darí wọn lọ sí Àsàbà.
Aṣáàdúpẹ́ pé náà fi darí wọn gbà bẹ̀. Aṣáàdúpẹ́ pé
Àmọ́ Festus Keyamo sọ wípé according to transcript yẹn, Àsàbà gangan ni wọ́n ní kó máa lọ.
Lọ́ni pé kó wá lọ. Aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàálù wọn fò, kò forí sọgi, kò lọ kọlu bàálù míì lójú òfurufú.
Bàálù ò já. Kò já. Kò dẹ̀ lọ kọ́ sórí igi.
Kò dẹ̀ lọ kọ́ sórí igi, kò dẹ̀ lọ já sómi. Àbá tó sọ Nàìjíríà lẹ́nu, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé irú yìí ò ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n mójútó ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú, arawọ́ ẹ̀bẹ̀ sí ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ̀mí ò láàárọ̀ o. Accident plane kò tiẹ̀ kò sí tán dùn bẹ́ẹ̀ o. Orí ọ̀fẹ́ náà yẹn, àwọn kan tí helicopter tó já ní ọba Accra ńgbà kan, orí ọ̀fẹ́ náà rí gbà o. Àbí ìwọ tó bá yẹ pé ó déédéé já, kò sí kankan o.
Kò sí o.
Àwọn tó wà lókè wọ́n fara pa, ibi tó já sí náà wọ́n tó fara gbá.
Wọ́n á tún fara pa.
Ó dáa, kọ́lọ̀ ọbẹ̀ Elédùmarè kó jẹ́ fi ìṣọ́ ẹ̀ tó gbé pọn kó máa fi ṣọ́ wa.
Àmín.
Ẹ jẹ́ ká dé lágbára, tá a bá padà dé, ká ṣàlàyé sí ń tẹ̀síwájú. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ. Kí ló ṣẹlẹ̀ náà? Àwa la lè kó, àwa la lè kó o, kí kò mọwọ́ kó mẹsẹ̀, tí kò mọwọ́ tí kò mẹsẹ̀ kó yẹra fún wa nípínlẹ̀ Èkó. Wọ́n ní pé àwa la dá Èkó sílẹ̀, àwa la ní Èkó. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ tiwa nílẹ̀ àti ẹ̀kún ẹ̀, ayé àti kẹ́ni ìpínlẹ̀ Èkó àti gbogbo wọn tó wà ń bẹ̀. Wọn náà máa gbé pòyì ẹnu báyìí o lórí lẹ́yìn tí ọba of Benin tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ọba of Benin, ọba Ìwárẹ̀tù, tó ṣe àbẹ̀wò sí gómìnà Babájídé Sanwó-Olú nípínlẹ̀ Èkó, níbẹ̀ ni bàbá náà ti wá mú wá sí ìrántí wípé Benin, wọ́n ní àwọn baba ńlá àwọn Benin ló dá ìpínlẹ̀ Èkó sílẹ̀. Àmọ́ lẹ́yìn òrẹ́yìn nígbà tọ́ba àwọn náà ń sọ̀rọ̀ ńgbà yẹn, ọba náà sọ wípé òun mọ̀ pé ohun tóun sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ húnrúnhúnrún ọ̀rọ̀ ló máa tẹ̀yìn ẹ̀ yọ. Ó ní people will go haywire, tó máa sọ pé, "What is he saying?"
Bẹ́ẹ̀ ni, òtọ́ nígbà tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, nǹkan tó máa ń ṣẹlẹ̀ lóòrèkóòrè nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òun gan ti sọ bẹ́ẹ̀ náà wípé òun mọ̀ pé nǹkan tóun sọ yìí, àwọn èèyàn máa ó máa dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sílẹ̀. Ó dẹ̀ dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sílẹ̀ lóòótọ́. Nígbà tó bá sọ wípé àwọn Benin ló dá Èkó lẹ̀, làwọn èèyàn wá ń sọ, pàtàkì jùlọ ẹni tó jẹ́ balógun ìpínlẹ̀ Èkó, olóyè Abísóyè. Bàbá náà sọ wípé bàbá kẹ́ ẹ pẹ́ o, ohun tẹ́ ẹ sọ òun ẹjọ́ padà sí yín lẹ́nu. Dó ọba Èkó ọ̀ nígbà tó bá Benin sọ, ọba Ìwárẹ̀tù tó ń sọ ńgbà yẹn, ó ní dó ó lè má jẹ́ gbogbo ìpínlẹ̀ Èkó ni àwọn baba ńlá àwọn láti Benin ni wọ́n dálẹ̀. Ó ní àmọ́ lára àwọn ibì kan nípínlẹ̀ Èkó, òun mọ̀ pé àwọn bàbá àwọn ló dálẹ̀. Olóyè Abísóyè wa sọ pé lóòótọ́ lóòótọ́, ẹ̀yin náà ti sọ bẹ́ẹ̀ wípé lára àwọn ibì kan nípínlẹ̀ Èkó, wípé lóòótọ́ àwọn baba ńlá yín.
Ibì kankan nígbà nígbà tó nígbà tí omi ni wọ́n ń bọ̀ látọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n á dẹ̀ wá rajà lẹ́kọ̀ọ́, wọ́n á tún padà sọ́hùn.
Bẹ́ẹ̀ ni, ó ní lóòótọ́ àwọn baba.
Wọ́n bí kán wá ra tajútajú, bí kán wá ra ẹja, bí kán wá ra pẹ̀rẹ̀, bí kán wá ra gò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òun náà ti sọ, ó ní lóòótọ́ lóòótọ́ ìsàlẹ̀ Èkó làwọn baba ńlá wọn, ó lè jẹ́ sàlẹ̀ Èkó ni wọ́n settle down sí wípé so ẹ̀yin náà ti sọ wípé kì í ṣe gbogbo ẹ̀.
Wọ́n wá rajà ní wọ́n ti ń tajà
Àmọ́ ẹ mọ̀ lórí X, lórí Twitter, ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ. Kódà ìkan nínú àwọn adẹ́rìn-pòṣónú Ṣèyí lọ, òun náà sọ wípé ó máa ń ya òun lẹ́nu bí àwọn kan ṣe máa ń wá láti ìpínlẹ̀ kan tí wọ́n máa ń sọ wípé àwọn làwọn dẹ́kọ̀lẹ̀, àwọn làwọn dẹ́kọ̀lẹ̀, àwọn làwọn dẹ́kọ̀lẹ̀.
ní Èkó.
Ó ní kíní náà ti fàjà láàárín àwọn Ìṣẹ̀kírì àtàwọn kan náà nígbà yẹn. So ẹjọ́ ó dàbí wípé èmi máa sọ wípé bóyá kí wọ́n dá history kan dá padà sí secondary school.
Bàbá tó sọ̀rọ̀ yìí, ṣé kì í ṣe bàbá ìṣiṣẹ́ ó ṣe history school?
Wọ́n máa ṣe history ní school. Torí mi náà ṣe láyé ìgbà náà history, èdè èmi ò ṣe history, geography ni mo ṣe.
Irú àwa yìí náà, àwa náà ṣe mi ṣe náà, geography mi náà ṣe, ṣùgbọ́n tá bá ní pé wọ́n ṣe àwọn kan wà, kò ní bí èèyàn ṣe máa ṣe tó náà fáwọn lè sọ pé àwọn agbègbè kan báyìí èèyàn máa bá pàdé nínú social studies, nínú civil studies, wọ́n máa bá pàdé nínú ẹ̀.
Torí wọ́n ìṣẹ́dá kò history àbí geography nígbà tí wà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ ọ́ tẹ̀ tí wàá sọ fún wa sí pé ó dàbí pé ìpínlẹ̀ Èkó, àwọn Èkó, ó ló yà wọ́n lẹ́nu pé oníkálukú ṣàfẹ́ máa fa west, wọ́n fẹ́ ó dà pé wọ́n fẹ́ pín west mọ́ra wọn lọ́wọ́, wọ́n ṣà ń pín mọ́ra wọn lọ́wọ́ pé kinní kan wípé bóyá kí a tún èrònú wa pa,
bẹ́ẹ̀ni. Èkó, Èkó, Èkó. You should go back to liberalism.
ká tilẹ̀kùn mọ́, à ń ṣílẹ̀kùn wa gbayawu fún toníwá tẹlẹ́mù kan máa yọ ojú wọnú ìkòkò ọbẹ̀ wa àti àmú wa.
Ṣé eléyìí ò ní máa sọ pé àwa la lè kó o.
Ìpele òní máa torí oníkálukú ló ṣàfẹ́ ṣe pé tèkó ìṣe àgbọ́dọ̀ pín ni. Àbújá gan tán pé gbogbo tí gbogbogbò àwọn èèyàn sọpọ̀ àná ni, àbí ó ṣe wá di pé Èkó ó tó Chelsea ilẹ̀ kú pọ̀, Eskimo ń bárúkọ lẹ́ẹ̀kan, ilẹ̀ pọ̀ ń bẹ̀. Èmi àwọn tó ń jà lórí ilẹ̀ fúnra ilẹ̀, ibi tí ò sílẹ̀ làwọn èèyàn ti ń jà, ibi tí ilẹ̀ pọ̀ sí rẹpẹtẹ.
Àwọn eléyìí ò já sílẹ̀, bàbá yẹn kàn sọ pé àwọn làwọn dẹ́kọ̀.
Wọn àjà sílẹ̀ náà láwọn ọ̀nà lè kó wọn àti jà sí.
Wọ́n láwọn baba ńlá wọn ló dá Èkó lẹ̀.
Ọ̀dà ọ̀dà àwọn àti jà sí.
Gbogbo ẹ̀ kí ó ṣe gbogbo ẹ̀ o, àwọn apá kan o.
Àwọn náà là ń sọ.
Ó má yẹ kó àwọn apá ibi tí wọ́n máa ń sọ yẹn gan náà ṣe máa fẹ́ gbé pẹ́rẹ́gì pa lọ.
À ń bọ̀ ẹ̀ tẹ́ bá ti faramọ́ sí, tẹ́ bá ti faramọ́ sí, tó bá máa tílẹ̀ tẹ́lẹ̀ bá máa wá ẹ̀wá rẹ̀ tù tó bá ẹ̀tù lélẹ̀ tí ẹ̀wọ́n máa dé, ó máa ní pé títí dábúlé Ẹ̀gbá ti wá ni.
Ẹlòmíràn tún máa sọ pé àwọn baba ńlá ni. Nígbà tí tírì bá máa wá, àwọn làwọn ní.
Ohun tó máa ṣẹlẹ̀ nìyẹn. Bó ṣe máa ń tó bọ̀ díẹ̀ díẹ̀, ó ń bọ̀ ń bọ̀, àwọn náà dẹ́ẹ̀dẹ́ wọ́n sọ pé kó ní kálukú kó sọ́sọ́kọ̀ ẹ̀tọ́ ẹ̀ kátó máa tó ṣẹlẹ̀, wọ́n gba gbogbo ilẹ̀ láti Èkó nígbà tó máa gbà dé Ọ̀yọ́, bóyá wọ́n bá gbà dé Ìbàdàn, wọ́n bá gbà dé Ìbàdàn, wọ́n á dá dúró.
Wọn ò lè gbádọ̀yọ̀. Irọ́ wọn ò lè, irọ́, irọ́, irọ́ wọn ò lè gbà débẹ̀. Àwọn Àwórì nìkan múra wípé wọ́n ti ń sọ, wọ́n ti ń claim Èkó mọ́ yín lọ́wọ́ nísìsiyìí. Kẹ́yìn Àwórì ẹ sọ pé ẹ̀yin lẹ lèkó, kẹ́yìn náà múra.
Ókè o, ẹ jẹ́ ká fi eléyìí tó yín létí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ti ń wá sí ìyànjú bọ̀. Israel àti Hamas ní o, wọ́n láwọn ti gbà kógun sinmi lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti ṣòfò, ẹgbẹ́ ẹ̀mí tó ti ṣòfò ti lé ní 14,000.
Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 7 oṣù kẹwàá ọdún yìí nígbà tí Palestine tó Hamas tó kọ́kọ́ sọ gbòm àdó olóró
Hamas tó gba ìyẹn tó fi ọwọ́ kékeré.
tó lọ fi gbá ńlá. Torí kọ́lọ́ ń ṣàánú wa, a gbọ́dọ̀ sọ wípé à ń darí apá kan fapá kan sí fapá kan sílẹ̀, àbí pé ká sọ pé à ń ṣe ìgbè lẹ́yìn ẹ̀. Nígbà tẹ́mi ọkọ máa rí ọwọ́ tí àwọn Israel tán gbé, èmi kọ́kọ́ ń wò pé à ìlú ta sọ wípé ìlú tọ́lọ́run yàn lélẹ̀, kò yẹ kó jẹ́ pé ogun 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 náà máa fi gbogbo ìgbà náà jà. Àmọ́ bàbá wo Bíbélì náà, àwọn Israel náà ogun ogun náà ni wọ́n fi gbogbo ìgbà yẹn jà. Àmọ́ nísìnyìí lẹ́yìn adúrú ìjà, ẹ̀mí tó ti bọ́, wàhálà níbí wàhálà lọ́hùn, ohun ìní tí wọ́n ti bàjẹ́, àwọn méjèèjì Israel àti Hamas ti gbà láti sọ wípé Kí ogun ó sinmi. And Qatar tó jẹ́ orílẹ̀-èdè tí wọ́n yàn láti sọ wípé wọ́n mọ bí ìlàjà àbí bí
Kí wọ́n ṣe onílàjà láàárín wọn.
Onílàjà láàárín àwọn méjì, so àwọn ni wọ́n sọ.
Ọmọ Ọlọ́run làdẹ̀ máa pẹ̀rú wọn. Ọmọ ẹni tó bá ti jẹ́ lílà ó wà
Àwọn ní time kan náà tí Qatar ti ń sọ wípé àwọn máa jẹ́ kí afẹ́fẹ́ ìdáná kí ó scarce lágbàáyé tí Israel tí ò bá ceasefire.
ó wà nínú
Àmọ́ nísìnyí àdúgbò àwọn náà wọ́n tún wá dàárò.
ńgbà tán lọ tún wò Bóyá náà lọ wo bí ogun yìí ṣe bẹ̀rẹ̀. Bóyá iná làwọn náà á rò tán fi ní à.
Ogun ló ti wà láti 20th century.
Táwọn bá fi lọ gbé gbèsè yìí, ẹnu ètò tiẹ̀ tó ń jà lọ́wọ́lọ́wọ́ láti oṣù kẹwàá yìí, pé táwọn bá lọ gbé gbèsè yìí, ó máa dàbí pé àwọn ò ṣe dáadáa.
Lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó tó stage kan gan, ó ti fẹ́ máa di ìlú Christian àti Muslim, ó ti fẹ́ máa di kinní.
àwọn fẹ́ máa sọ pé wọ́n sọ láti bẹ̀rẹ̀. Inú mi ti ẹ̀dùn fún yẹn, wọ́n sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni.
Ọ̀rọ̀ ẹ̀sìn ni, Àmọ́ ṣe mọ̀ pé àwọn orílẹ̀-èdè kan tó fẹ́ farapẹ́ religion kan, tó fẹ́ farapẹ́ ẹ̀sìn kan, àtàwọn kan tó fẹ́ farapẹ́ ẹ̀sìn kejì, ó dàbí pé wọ́n ti fẹ́ máa sọ wípé
ọ̀rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ ni. nǹkan tèmi mọ̀ tí mo rí, ìròyìn tó bá bọ́ síta téèyàn hàn téèyàn bá ti ń gbọ́ from àwọn ìwé ìròyìn àbí iléeṣẹ́ ìròyìn tó ní tẹ́ ń gbọ́ látẹnu àwọn adarí wọn káàkiri. Even ọba Saudi kò sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, kò sọ ńgbà tó pe ìpàdé bó ṣe máa ṣáwọ̀ sí òun ló ń wá. Even àwọn lọ́balọ́ba Nàìjíríà gan ní òkè ọ̀yà lọ́hùn, kò sẹ́ni tó sọ ń sọ pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ọ̀lẹ̀ ní gbogbo sọ. Oníkálukú náà mọ̀ pé ọ̀rọ̀ ọ̀lẹ̀ ni. Ìwà mọ̀ ibi tó fẹ́ jáde, ilẹ̀ pọ̀, omi tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí lẹ̀ mọ́ rárá, ẹ lọ bẹ̀rẹ̀ sí lọ yẹ̀pẹ̀ sókun àbí kí náà ń pè náà?
Òkun ò lè gbẹ.
Ètò ń ṣe yes and feeling.
Sanfili, òkun ò lè gbẹ.
Tó bá sanfili omi dédédédé débì kan, omi mẹ́ga á di kíni, á di ilẹ̀. Ìwọ́n tó ń jà lórí kíní kékeré, ó dìgbà tẹ́ bá kú jẹ́ kí jọ́dá gan kókó gbẹ tán pátápátá kẹ́ tó mọ̀ pé ẹ máa dẹ́kun, ẹ máa jogun omi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ ẹ̀ sọ di ogun ẹlẹ́ẹ̀kẹta, ogun àgbáyé A dúpẹ́.
Ogun àgbáyé ẹ̀kẹta, third world war.
Ṣùgbọ́n àwọn ẹ̀mí tó ṣòfò yìí, ó lágbára. Ẹ ṣe pé nígbà tí ọ̀rọ̀ ẹ̀ le náà tó ń pe Israel, tí Israel ní pé ẹ àyà ló ń fọwọ́ sọ ẹran ní kì í ṣe gbogbo. Ó máa rí i pé Hamas di ìtàn. Ẹ lọ tún ìwé mímọ́ yín kà, Hamas ò lè parẹ́. Bí wọ́n ṣe kọ́ bẹ́ẹ̀ ni ìyẹn ẹ̀sìn yẹn lé ní ìkejì. Ó ní àfi tí Israel ní àfi tí àwọn ọmọ àwọn tó ń kó Tó bá dá wọn, àwọn tó ń kó àwọn ṣé stage ló ń pè wọ́n?
tó bá dá wọn padà. Àwọn tó ń hold Hostage, àwọn tó ń hold hostage.
Tó bá dá wọn padà, wọ́n wá ń yọ̀ǹda wọn yẹn nígbà tí wọ́n bá ń tọ ọbẹ̀ wò lórí iná náà yọ tẹ̀rẹ̀tẹ̀rẹ̀. A sì dúpẹ́ pé wọ́n ti ọjọ́ 10 náà sọ pé wọ́n fi yanjú gbogbo ẹ̀. Tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí, ẹ̀ á mọ̀ pé ogun tì mí, ṣùgbọ́n nǹkan ti bàjẹ́.
Ẹ̀mí ti bọ́.
Dúkìá, Ẹ̀mí lóríṣiríṣi. Àwọn tó ti kú, wọ́n ti kú. Àwọn tó fara pa yànnàyànnà táàmù bóyá lòmíì kó tó di pé ó máa gba ìwòsàn pé a ti di pé ó ti jáde láyé. Àṣà àgbàládùra, ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ọ̀tẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká ní ìfẹ́ sí ara wa. Àwọn tán bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ̀ ẹbí mo nílẹ̀, ẹ̀yin kọ́ lẹ nílẹ̀, olúwa nílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú látọdún kèló òun náà tó fẹ́ bẹ̀rẹ̀ nípìnlẹ̀.
Àwọn gan ti
Bóyá àwọn obìnrin máa gbójú omi wá kógun jà wá nípìnlẹ̀ Àti lè sọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ bá ń sọ náà nìyẹn.
Irọ́, Ọlọ́run ń jẹ́ kí yẹn ṣẹlẹ̀. Ọlọ́run ń jẹ́ kí yẹn ṣẹlẹ̀. Ọlọ́run ń jẹ́ ṣẹlẹ̀.
Ẹ̀yà kan ní Benin, ó sọ pé àwọn nísàlẹ̀ Èkó bẹ́ẹ̀. Àmọ́ sọ pé Ísírẹ́lì wọ́n wá gbalẹ̀ fún yín bí ní ẹ̀yin kọ́ lẹ́ ní bí oní gbogbo tó ń ṣẹlẹ̀. Ẹ wọ ẹ̀ka lè lágbára tá a bá padà dé, ètò Ká Sálàyé ó ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ìjọba ìbílẹ̀ ó jẹ́ ẹ̀ka kẹta nínú ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní ìjọba àpapọ̀, a ní ti ìpínlẹ̀ àti ti ní ti ìbílẹ̀. Lẹ́yìn tá a ti padà sí ìjọba àwa ara wa yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé gan sìn ó fẹ́ lè máa mọ ìtumọ̀ ìjọba ìbílẹ̀. Ẹ̀sà wò ó, a ní ká pẹ̀kẹ́lù ní abalẹ̀ ilé. Kí ni ìdí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ òfin mọ bóyá à ń pèpè kan ní ìjọba ìbílẹ̀? Tá bá ti rí ìjọba àpapọ̀ ìyẹn federal government, tó ti rí state, wọn àti ẹ̀mọ́ tó ń jẹ́ councillor àbí local government chairman, wọn mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ohun tó sì fà ní pé tẹ́lẹ̀ wọ́n ní pé ẹ̀ka tó ń ṣe ètò ìdìbò sí àwọn ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta yìí, Kó tó di pé a bọ́ sí ìjọba àwa ara wa ìta wáyé láti 1999, ó máa ṣe tìjọba àpapọ̀, á ṣe tìjọba ìbílẹ̀ àti ìpínlẹ̀, á ṣe tìjọba ìbílẹ̀. Ṣùgbọ́n nígbà tó tákòókò kan, wọ́n yọ̀ǹda pé kí ìjọba ìpínlẹ̀ kó mọ̀ ṣe ètò ìdìbò sí àwọn ìjọba ìbílẹ̀, kó bá jẹ́ pé wọ́n máa rọpò ní ti gbogbo ọ̀tá lápapọ̀ bọ́. Nígbà tó ti dà báyìí láti rìn pé àwọn ìjọba ìbílẹ̀, ojúṣe wọn gan tí òfin là kalẹ̀, àmú ẹyọ kan ní kókó ń bẹ̀ wípé àwọn náà súnmọ́ aráàlú jù, wọn ní ẹsẹ̀ kùkú. Ojúṣe àkọ́kọ́ wọn gangan tó yẹ kí ó jẹ́ pé ó yẹ káwọn ìjọba àpapọ̀ kan wọn máa rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé ẹjọ́, ẹ jẹ́ kán dìbò fún wa, wọ́n ti sọ àǹfààní yẹn nù. Kí ló wá fà á? Ọ̀nà wo ló dà? Àbá ọ̀nà yẹn ṣe tí àǹfààní yẹn fi sọnù? Ṣé àwọn olóṣèlú náà mọ̀ọ́mọ̀ sọnù ni, àbí àwọn aráàlú náà jákúnra mọ́? Tó tá bá rí ń sìn, àwọn olóṣèlú gan wọ́n ti ń ṣe ráńkà dèdè sí ẹni tó yẹ kó wá máa bẹ̀ wọ́n pé ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kán dìbò fún mi ní ìbò tó ń bọ̀. Yẹn dání ká pẹ̀kẹ́lù ní abala ìtí àwà. Èmi àti kejì mi òun náà làjọ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ipa méjìlá tó sí yẹn náà ni pé ṣé aráàlú, àwọn olóṣèlú wọ́n jẹ́ ká sọ àǹfààní ètò ìjọba ìbílẹ̀ la fi sọ́nù ni, àbí àwọn aráàlú ni wọ́n tiẹ̀ jákúnra mọ́ pé tá a bá ṣáà ti rí state, tá a ti rí federal, kò sí tó kàn wá pẹ̀lú ìjọba ìbílẹ̀ mọ́?
Tó bá tá bá sọ wípé àwọn olóṣèlú àkọ́kọ́, nígbà tó ti jẹ́ wípé àwọn ìjọba ìpínlẹ̀, àwọn gangan ló wà ní ìcháàjì ìjọba ìbílẹ̀, kò sí agbára tí àwọn olóṣèlú tó wà ní tó jẹ́ ti ìjọba ìbílẹ̀, kò sí agbára tí wọ́n ní, torí pé gbogbo àṣẹ wá láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ náà. Nígbà tá à ń sọ wípé ó yẹ kí òmìnira wà fún ìjọba ìbílẹ̀, òmìnira yẹn tí ìjọba ìpínlẹ̀ ti mọ̀ wípé tí òmìnira yẹn tó bá wà fún wọn, àwọn ò ní lẹ́nu láti máa pàṣẹ lé wọn lórí mọ́. Ṣé mọ̀ wípé gbogbo owó tó bá yẹ kó dé sọ́dọ̀ ti ìbílẹ̀, ọ̀dọ̀ ìpínlẹ̀ ni gbogbo ẹ̀ máa wá sí láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀. So èyí tó bá wù wọ́n náà ni wọ́n kàn máa yọ fún wọn, kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn rí owó láti fi ṣiṣẹ́. So àwọn ìjọba ìpínlẹ̀ ti mọ̀ wípé tí àwọn bá fún wọn ní ààyè wípé autonomy tí wọ́n ń béèrè fún yẹn, òmìnira yẹn, ẹ jẹ́ ká fún wọn, owó yẹn máa wá direct sọ́dọ̀ ìbílẹ̀, kò ní sí àṣẹ lọ́dọ̀ tiwọn mọ́. Àti wọ́n nígbà yẹn náà tá à ń pariwo pé ẹ jẹ́ kí àwọn ìjọba ìbílẹ̀ kan dá dúró, torí pé àwọn ni wọ́n súnmọ́ aráàlú, àwọn ló mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀.
Ẹ ṣó yẹ ká máa pè ṣó yẹ ká máa pè fún pé kó dá dúró nígbà yẹn pé òfin gan là kalẹ̀, three tiers of government, federal, state and local government?
Àwọn ló mọ nǹkan Òfin là kalẹ̀, àmọ́ nígbà tí ìgbà táyìn náà máa ṣe fara ẹ ní àwọn tó ń ṣètò ti àpapọ̀, ìpínlẹ̀, ìbílẹ̀, ńgbà tó yá wọn ní pé òkè ìpínlẹ̀ o, àwọn olóṣèlú náà ni ìpínlẹ̀ o, ẹ kúkú máa bójútó ìbílẹ̀.
Àwọn olóṣèlú náà
Nǹkan tó fi ń là kalẹ̀ ọ̀tọ̀, nǹkan tí àwọn olóṣèlú tí wọ́n ń ṣe ọ̀tọ̀. So òfin gan ò ní ṣe Nàìjíríà la wà yìí ta mọ̀ wípé òfin ò kọ́lọ́ ń ṣàánú wa ni. Àwọn olóṣèlú náà ló ń pa òfin ń ṣiṣẹ́, àmọ́ ṣé gbogbo ìgbà náà ló ń ṣiṣẹ́? So àwọn náà ló ń pa, àwọn náà ló ń dà. Nígbà yẹn náà ló wá jẹ́ kí àwọn aráàlú náà máa pè fún nǹkan tó fi ti là kalẹ̀, aráàlú ṣẹ̀ṣẹ̀ wá ń pè fún nígbà táwọn olóṣèlú fún ara wọn, wọn ò jẹ́ kí òfin kó fẹsẹ̀ múlẹ̀. So kí la wá ń sọ? Kò ń ṣe nǹkan tó yẹ káwọn aráàlú ṣẹ̀ṣẹ̀ máa pè fún pé ẹ jẹ́ kí ìjọba ìbílẹ̀ kó dá dúró torí àwọn ló súnmọ́ wa. Kò ń ṣe nǹkan tó yẹ ká ṣe máa pè fún. Òfin ó ti wà nínú òfin, àmọ́ nígbà táwọn olóṣèlú fún ara wọn ti dáwọ́ bò tí wọn ò jẹ́ kó ṣe, so ó ti wá di bíi pé káwọn aráàlú fún ara ká máa sọ wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n, ẹ̀tọ́ wa ni, ẹ jẹ́ kí wọ́n dá dúró torí àwọn náà ló súnmọ́ wa.
Ara àǹfààní kan tí ó yẹ kí ọ̀nà ló súnmọ́ aráàlú jù, ara àǹfààní kan tí aráàlú máa tètè jẹ́ jù ó ní ti àwọn òpópónà kan, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo òpópónà ni wọ́n lè ṣe, ṣùgbọ́n àwọn òpópónà kan wà tó yẹ pé bíi àwọn ta àdúgbò.
Àwọn iṣẹ́ àkànṣe yéèké bíi àwọn kòtò dámínú geere, ẹ̀hẹ́n, so àwọn náà ló lè máa ṣe gbogbo yẹn.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò tiẹ̀ wá láǹfààní àti ṣe mọ́ nítorí kò sówó láti fi ṣe. Ṣùgbọ́n àwọn ìjọba ìbílẹ̀ náà máa ń gba àwọn owó kan torí máa ń yà mí lẹ́nu tíjọba ìpínlẹ̀ bá lé wọn pé ẹ má tajà ní ojú irin àti ẹ má pàtẹ sí
ojú òpópónà.
Òpópónà. Ẹ dẹ̀ ra nǹkan tán lọ jáwèé fún wọn, tẹ́ bá dẹ̀ máa wọ́n níjọba ìbílẹ̀. Ṣé a fẹ́ sọ yìí pé ìkùnà yìí ó wá láti pa pé ìgbà tí wọ́n ti yọ̀ǹda owó láti fi ṣe Àwọn iṣẹ́ kéékèèké tó yẹ kí wọ́n ṣe, tàbí a fẹ́ sọ pé bóyá owó yẹn ni wọ́n fi ń tọ́jú ara wọn, gẹ́gẹ́ bí èmi ni kánsẹ́lọ̀ ni o, alága ìjọba ìbílẹ̀ ni o, a fẹ́ sọ pé owó tó ń gbà lọ́wọ́ àwọn tó ń tajà lójú pópó yẹn wọ́n fi ń tọ́jú ara wọn ni.
Ẹ nígbà tó owó tó bá yẹ kí wọ́n owó tó yẹ kó wá láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ tí ò bá ti dọ́wọ́ wọn, ọ̀nà kan náà ni wọ́n máa gbà náà. Ṣé mọ̀ pé local government autonomy tá à ń pè fún yìí nísìn, autonomy yẹn ni wípé kí àwọn náà ní agbára láti máa gbé àwọn ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ wípé kí wọ́n máa san owó orí, ìyẹn bí á lọ́wọ́ àwọn àwọn lock-up shops kán máa sanwó orí, kí àwọn fúnra ra wọn, àwọn tó fẹ́ ṣe party, ó láwọn kan náà máa sọ wípé kẹ́ tó lè ṣe ìnáwó ládùúgbò yín, ẹ máa kọ́kọ́ lọ sọ́dọ̀ ìjọba ìbílẹ̀ náà.
Àwọn lock-up shops, wọ́n máa ń gbowó lock-up, wọ́n máa ń gbowó canopy àbí extension.
So irú àwọn nǹkan báyẹn, káwọn náà wọ́n ní agbára láti generate owó internally fún ara ra wọn. Òun ni ti ìdádúró, yàtọ̀ sí owó tí wọ́n máa gbà látòkè láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Káwọn fúnra wọn ní agbára àti okun wọnú, láti máa Pa ewé báyẹn, láti máa pa.
Láti máa re owó lọ́wọ́ láti máa re owó lọ́wọ́ àwọn èèyàn.
Ṣé gbogbo tax tá à ń sọ fún ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀, ṣé wọ́n ń re owó ni? Kó a lè pè yẹn pé wọ́n ń re owó.
Wọ́n tó pọ́n Re owó ni pé triple taxation ni. Nǹkan mẹ́wàá tẹ̀ ti sanwó ẹ̀.
Ẹ̀yẹ̀ tún máa san.
Ẹ tún san, ẹ tún san, ẹ tún san.
Ọ̀rọ̀ ni wípé káwọn fúnra wọn lè máa pa owó wọlé lábẹ́nú.
Lábẹ́nú.
Àmọ́ nígbà tí owó tó yẹ kán rí gbà náà wọn ò tún bẹ́ẹ̀ rí gbà, sọ ọ̀nà kan náà làwọn náà máa gbà bẹ́ẹ̀ ni.
Ó dàbí pé tí wọ́n rí gbà. ọ̀nà máa Èmi fẹ́ wò ó ní ọ̀nà míì.
Owó yẹn ò wá tó wọn o.
Kò tó wọn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí pé ní ti ìṣèjọba yìí, a gbọ́ nígbà kan tí Shettima sọ yìí pé 774, ìyẹn ni àkọsílẹ̀ ìjọba ìbílẹ̀ ta ní pé ọ̀rọ̀ nípa ọ̀gbìn, ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan wọ́n máa wà ní ojúfò àbí ojúkò ní pé nǹkan báyìí lẹ́yìn máa ṣe ní agbègbè yín.
Owó yẹn ò tó Fún local government, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìyẹn náà máa yọ̀ǹda bí wọ́n ṣe máa ṣe nípa ọ̀rọ̀ oúnjẹ àbí nǹkan kan, nǹkan ọ̀gbìn àbí nǹkan tí wọ́n lè dá ṣe lágbègbè wọn. Pẹ̀lú ìgbésẹ̀ tíjọba ìfẹ́ gbé àti ọ̀rọ̀ fàákájà tó ti wà láàrin ìjọba ìpínlẹ̀ pé èmi lọ̀gá ẹ̀, ọ̀gá ni mo jẹ́ sí ìjọba ìbílẹ̀, mo fẹ́ ká wò ó. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà lè bá wa dá sí i. Ẹgbójú òpó ìdọ́dọ̀ wa 09057012081 wípé ṣé ẹ pẹ̀lú fàákájà láàrin pé èmi lọ̀gá ẹ̀, ọmọọṣẹ́ ló jẹ́ sí mi, nǹkan tó fẹ́ kó wà state náà sì máa kó dé kí wọ́n tó yọ̀ǹda ẹ̀ sí ìjọba ìbílẹ̀, ṣé ẹ rò pé ìgbésẹ̀ yìí ó yìí máa di ẹsẹ̀ kúkú?
Well, tí Ọlọ́run bá àwọn gómìnà, tí Ọlọ́run bá sọ wípé kóun fọwọ́ tọ́, kọ́lọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ tọ́lọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn, tó bá mọ̀ wípé àwọn ìjọba ìbílẹ̀ ló súnmọ́ àwọn ará ìlú jù, Ọlọ́run á jẹ́ kí wọ́n lè taari àwọn nǹkan ọ̀hún sí ọ̀dọ̀ ìjọba, because normal, gẹ́gẹ́ bí òfin, kò yẹ kó jẹ́ wípé kí ìpínlẹ̀ máa sọ wípé èmi lọ̀gá ẹ̀.
Ńgbà pọ̀ ló fún wọn lówó.
because Under local, torí àwọn ló ń fún wọn lówó, but according to òfin,
owó ìjọba àpapọ̀ tó ń bọ̀ láti ìjọba àpapọ̀, ọ̀dọ̀ local government ló yẹ kó lọ.
ọ̀dọ̀ wọn ló máa dé sí. Ọ̀dọ̀ local government ló yẹ kó lọ. Bẹ́ẹ̀ wọ́n jẹ́ wípé ọ̀dọ̀ ìpínlẹ̀ ló ń lọ nísìnyí, ó ti wá jẹ́ wípé èmi lọ̀gá ẹ̀. Normal, kò yẹ kó rí bẹ́ẹ̀. Now, nígbà tí owó yẹn bá ń bọ̀ láti ọ̀dọ̀ wọn, tó bá bọ́ sọ́wọ́ ìjọba ìbílẹ̀ fúnra wọn, ó ní àwọn nǹkan kan tó máa ṣe fún àwọn ará ìlú, ó máa dé ọ̀dọ̀ ẹsẹ̀ kùkù. Àmọ́ nígbà tó ti jẹ́ wípé ó ti rí bó ṣe rí, so òun lè sọ pé tí Ọlọ́run bá jẹ́ kí wọ́n lè, tí Ọlọ́run bá lè fọwọ́ tọ́ àwọn ìjọba ìpínlẹ̀ kan, wọ́n lè tàdé síta, torí ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ la mọ̀ wípé tí ò bá ti ń ṣe ọmọ ẹgbẹ́ wọn ló wà lórí àga gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀, gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe fún àwọn ìbílẹ̀ yẹn, wọn ò ní ṣe fún wọn. Àkàdé máa wà wípé lábẹ́ àwọn alága yìí fún ara wọn, lábẹ́ ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, ṣé mọ̀ pé àwọn kánsẹ́lọ̀ náà tún wà? Ṣé mọ̀ pé àwọn ló yẹ kó wá dàbí ọ̀gá fún àwọn kánsẹ́lọ̀ yìí, instead of tí irú àwọn 236 kánsẹ́lọ̀ tó ń gba ọ̀dọ̀ gọ́vnà lọ, kò tiẹ̀ tó lọ ń ṣe ráńkà dédè fún kìíní.
Tó ń lọ ṣe ráńkà dédè.
So ọ̀dọ̀ ìjọba ìbílẹ̀ ló yẹ kó dàbí representative tó máa lọ, kó 236, gbogbo wọn dà lọ yẹyẹyẹ lọ ọ̀dọ̀ gómìnà, wọn lọ ń ṣe ọba kẹ́ẹ̀pẹ́.
tó máa lọ. Wọ́n máa lọ ní baba kẹ́pẹ́. Pẹ́pẹ́ ṣe o, ẹ fún wa ní furniture allowance.
Bẹ́ẹ̀ ni tí
Kì í ṣe pé ẹ fún wa ní iṣẹ́ àkànṣe. Ẹ dákun tó àkókò òfin bẹ́ẹ̀ gbà wọ́n ti ní ká máa kángára wa.
tí òfin ṣe rí, the best thing ni wípé the best thing ni wípé Ká padà sí ohun tí òfin sọ.
Tó sọ kalẹ̀.
Ìjọba ìbílẹ̀ ọ̀tọ̀, ìpínlẹ̀ ọ̀tọ̀, àpapọ̀ ọ̀tọ̀. So whatever farming kìíní àmín.
Ọlọ́run á fún ààrẹ, Ọlọ́run á fún Federal government ní ọkàn.
So gbogbo ètò pé iṣẹ́ ọ̀gbìn kìíní kan, ó máa dé ẹsẹ̀ kùkú tí wọ́n bá gbà wọ́n láyè kí wọ́n ṣiṣẹ́.
Palliative ìbá tiẹ̀ ti rọrùn jù.
Bẹ́ẹ̀ kò bá ti rọrùn jù.
Ọjọ́ Local government wà lójúṣẹ́ tó ń ṣe ni nípasẹ̀ councillor wọn, ó máa dé gbogbo agbègbè tí wọ́n ń ṣojú.
Èyí tí wọ́n ń
Ó dáa náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti àkókò yìí, toró nígbà kan tí mo tẹ̀lé ọ̀gá mi kan lọ sí agbègbè Ifọ̀ Ìtórí, nígbà kan tiẹ̀ ń sọ pé ìjọba ìbílẹ̀ máa ní kinní kan, nǹkan tó fẹ́ fún wọn yìí ní kinní Ifọ̀ local government ló pọ̀ jù ní Ogun State.
Ní Ogun State, bẹ́ẹ̀ ni.
Mi ìwà mọ̀ nǹkan tó fẹ́ fún councillor tó wà ládùúgbò yẹn tó fẹ́ kárí.
Tó fẹ́ kárí.
Ó dà ẹ̀kọ́ ní ó nígbà
Ìgbà yẹn máa gbé half bag of rice, half bag of rice kan ló máa gbé fún odidi local government kan.
Nígbà tí ó nígbà kan tí mo tẹ̀lé ọ̀gá mi lọ sí ṣé Ifọ̀, agbègbè Ifọ̀ yẹn náà ni a lọ rí ọba bàbá wa Akóredé ti Onítorí. Àwa lọ bá wọn bẹ̀, a fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú wọn gbà yẹn ni. Ẹni kí náà ha exercise book ló fi ṣe one year anniversary local government chairman.
Nǹkan tó wọ́ kalẹ̀.
Ó dáa náà, dandan náà kàn ṣe anniversary ni owó canopy tán gbà yẹn. Wọ́n wá àwọn ọba wa láyé, yàtọ̀ sí àwọn fi àkámọ́ síbi ọ̀tọ̀ níbi táwọn wà, àwọn ọba agbègbè kan, wọ́n wá kó wọn sábẹ́ canopy, lòrùn wá ńlá wọn bí nǹkan mi. Kọ́lọ́ ń ṣàánú wa. Ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe nǹkan tó tọ́, ẹ yọ̀ǹda tó yẹ kó lọ sí ìjọba ìbílẹ̀ kó lọ síbẹ̀, kí wọ́n lè mójútó àwọn traditional rulers, àwọn ọba wa. Torí nígbà yẹn tí mo lọ, òǹgbẹ ń gbẹ, òǹgbẹ àyè tí mo wà òǹgbẹ mi tọrọ ọmọ aládé òun lèmi náà. Yàtọ̀ sí pé mo jẹ́ ọmọ aládé títayé, mo tún jẹ́ ọmọ aládé Aláàfin tìtọ̀run náà. Ìyẹn lánìkà pẹ̀kẹ́lù lórí ètò báyìí. Ìjọba ìbílẹ̀, ẹ jẹ́ kí wọ́n rẹwà, ẹ bá gbé wọn lárugẹ, ẹ fún wọn ní nǹkan tó yẹ kí wọ́n fún kán tán ní gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀. Ẹ jẹ́ ká yọ̀ǹda ààyè tí òfin là kalẹ̀, ká yọ̀ǹda ẹ̀ fún wọn. Eléyìí la fi ká gbára wa níyànjú lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ̀yin ará ilé, nǹkan tẹ́yìn náà bá rí sí, orúkọ yín, ibi tẹ́ ti tẹ ọ̀rọ̀ ránṣẹ́, ẹ fi ránṣẹ́ sí wa. Ẹni tó bá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ní àkókò ìbò yìí, ẹ fi ránṣẹ́ 09057012081. Àwa fi sí àwọn ará ilé létí kí wọ́n gbọ́ nǹkan tí ẹ bá sọ. Orúkọ yín gbọ́dọ̀ wà ń bẹ̀ o, àti ìjọba ìbílẹ̀ tí ẹ ti fi ohùn náà ránṣẹ́. Ẹ ṣé púpọ̀, títí ìgbà mìíràn tí a máa bá a pàdé lórí ètò.
Bẹ́ẹ̀ ni, Ọláìdé Olúwaṣeun èmi ló ń sọ wípé oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́, ẹ ṣeun, ẹ kú àìbínú. Lágbára Ọlọ́run, ìfẹ́ tí ẹ ní sí wa ò ní bàjẹ́. Ọlọ́run á dẹ̀ nífẹ̀ẹ́ yín náà. Àmọ́ ẹ máa rán àwọn èèyàn létí wípé ètò Ká Sálàyé, ọjọ́ Ajé, ọjọ́ Wednesday àti ọjọ́ Ẹtì, ó máa ń gorí afẹ́fẹ́. Ẹgbẹ́ polówó yín wá.
Wọ́n gbé síra wọn, ọjọ́ Ajé, ọjọ́
Ẹ mọ́ bínú. Ṣe rí Yorùbá lágbára. Ẹgbẹ́ polówó yín wá o.
Ọjọ́rú.
Ẹgbẹ́ polówó yín wá.
Wọ́n ti ń gbọ́. Wọ́n máa gbọ́ wa.
Ẹgbẹ́ polówó yín wá o.
Wọ́n ti ń gbọ́.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣeun o.
Christmas ló ń bọ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Dákun torí Ọlọ́run, tó wọ́n fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ ń sìn, a máa kà pé kù ọjọ́ mélòó kan ká ṣe ọdún Kérésì àtọdún tuntun. Ọdún là ń wò wájú yìí, òun náà ń wò wá bóyá ń súnmọ́ àtàwọn sún ra wa. Ẹ̀mí ẹnikẹ́ni kò ní sọnù nípasẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Iyán làwọn pè, ọkà lèmi pè, ọkà bùlà, ewédú àti gbẹ̀gìrì òun lèmi pè. Títí gbà mìíràn tẹ̀ máa bí èmi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé, mo ní ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.